Jẹ́ káwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ó padà sẹ́nu iṣẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ojú lalákàn fi ń ṣọ́rí o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọlá Adélèké ló ń rọ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun bẹ́ẹ̀. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ gómìnà Adémọlá Rasheed Ọláwálé fi léde ni ó ti rọ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láti gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó fi de iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní òfin náà ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé láìgbé ọ̀rẹ́ gómìnà ní kòpẹ́kòpẹ́ yìí. Gómìnà ní àwọn jàǹdùkú agbébọn ti ń lo àǹfààní náà láti ṣiṣẹ́ ibi wọn. Ó ní àwọn Àmọ̀tẹ́kùn ni wọ́n mọ ọgbọ́n tí wọ́n máa ń lò láti bẹ́gi dínà ìkọlù àwọn jàǹdùkú agbébọn, pàápàá jùlọ láwọn ìgbèríko ìpínlẹ̀ Ọ̀ṣun. Tí a kò bá gbàgbé, lọ́pọ̀ oṣù sẹ́yìn ní iléeṣẹ́ ọlọ́pàá sọ ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun sátìmọ́lé. Títí di bí a ti ń sọ lọ́wọ́ yìí, ọ̀rọ̀ náà kò tí ì délé ẹjọ́. Gómìnà Adémọ́lá Adélékè rọ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà láti gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó fi de ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun kí àbámọ̀ má bàa kẹ́yìn ọ̀rọ̀. Gómìnà Adémọ́lá Adélékè ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ti wà lójúlalákàn fi ń ṣọ́rí láwọn ibodè káàkiri nípínlẹ̀ Ọ̀ṣun láti dènà irúfẹ́ ìkọlù tó ń wáyé léraléra nípínlẹ̀ Kwara.